Well, as we continue our fight for Yoruba nation, as we continue to educate many Yoruba people across the globe, it is important that you follow Koiki Media on a daily basis to keep up with all that is happening both at home and in the diaspora. The Yoruba people needs to be free from the current climate of Nigeria. We need to exit so that we can have our own independent Yoruba country. It is extremely important that we do not try to participate or engage in any 2027 election. So the journey to stop that start from 2025, since we have 2 years to push towards our exit from Nigeria. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Orúkọ mi náà ní Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Ìta tó ní ká bára wa sọ níwọ̀nba díẹ̀ náà ni pé àwa ọmọ Yorùbá, a gbọ́dọ̀ gbéra ní kíákíá láti lè exit Nigeria, torí pé Nigeria bí a ti ṣe rí i, ó ti fà wá sẹ́yìn tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé láti ṣe lórí ẹ̀ láti bí ọdún 4 nísìnyí, tí bàbá wa Alànà Professor Akintoye fi jẹ́ kó yé wa pé Nàìjíríà kò ṣe rectify mọ́, ó ti wà completely collateral damage. Kò jẹ́ kí a ní manufacturing, kò jẹ́ ká lè lọ sóko, kò jẹ́ ká ní poultry, kò jẹ́ ká ní industry. Gbogbo road network wa, àwọn Fúlàní ló kúnnú ẹ̀. Economy ilẹ̀ Yorùbá, wọ́n ti destroy ẹ̀. Gbogbo tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n fẹ́ yẹ kí ọmọ Yorùbá gbádùn, wọ́n ti destroy ẹ̀. Passport Nàìjíríà kò gbé wa lọ anywhere. Tá bá ní country tiwa, passport wa lè gbé wa lọ sí gbogbo ibi tí a bá fẹ́ lọ. Nígbà tí a bá fẹ́ lọ àwọn ìlú yẹn, wọ́n ní máa restrict wa. Ìdí tó ṣe ń restrict wa nínú Nàìjíríà nísìn ni pé wọ́n lè máa sọ fún yín pé the giant of Africa, the ant of Africa ní Nàìjíríà, kò ní ìwúlò kankan rárá tó ń ṣe fún èmi àtẹ̀yin. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa Alànà Professor Akintoye àti YSDM àti bàbá wa dáadáa, bàbá wa tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, bàbá wa tó dúró láàrin gbogbo ọmọ Yorùbá, tó jẹ́ akíkanjú. Akíkanjú pọ̀ lóòótọ́ o, àmọ́ wọ́n ẹ̀ tí gbójú síta bíi ẹni èèyàn ẹni ńlá, Sunday Ìgbòho Elédùmarè. Àwọn kan ní Sunday Ìgbòho òòṣà, kódà àwọn kan ní Sunday ànábì tiwa ni. Ìdí tí a ṣe ń sọ pé gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátá, kólúkálukú lọ dira, ẹ lọ dira dáadáa o, nítorí pé a ti wà lójú ogun báyìí. Gbogbo wa náà la kúkú ń gbọ́, wọ́n kidnap army general, wọ́n kidnap APC secretariat or secretary kan ní agbọ́ láìpẹ́ yìí. Wọ́n san 50 million, wọ́n padà pa náà ni. Gbogbo eléyìí ni a fi ń sọ pé ọ̀rọ̀ ogun tó tún wá ń bọ̀ yìí, wọ́n fẹ́ gbalẹ̀ nìkọ́kọ́ o, wọ́n fẹ́ gba ìran Yorùbá, wọ́n fẹ́ destroy culture wa, wọ́n fẹ́ pa wá. A dẹ̀ gbọ́dọ̀ gbà fún wọn. Ìdí tá a ṣe sọ pé ìwọ náà tó jẹ́ ọmọ Yorùbá kíkanjú, obìnrin ní ẹni, ọmọdé ní ẹni, àgbàlagbà ní ẹni, lọ súnmọ́ àwọn àgbàlagbà kí wọ́n díẹ̀ lára kí a lè bá rí ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan tó wà náà ni pé kí Yorùbá kó dá dúró kúrò nínú wàhálà àti fìtínà àti ìdààmú tí a wà nínú ẹ̀ nínú Nàìjíríà. Koiki Media, bringing the world closer to your doorsteps.